2025, mo rí àsíá Nàìjíríà pọ́n kanlẹ̀ fún ẹ̀jẹ̀. Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé ọdún yẹn, bí a bá gbàdúrà dáadáa, pé ọdún yẹn ìtàjẹ̀sílẹ̀ tí ó sórú rẹ̀ rí yóò wà ní Nàìjíríà. Olúwa, kí ni ó wàá ṣe ọ̀nà àbáyọ torí àwọn àyànfẹ́? Olúwa ní tó bá ti di gbogbo on the 30 oṣù yìí sí on the 1 of October, kára àsíá Nàìjíríà ní gbogbo igun mẹ́rin ayé, ibi táwọn ọmọ Nàìjíríà bá wà, ká fi gbàdúrà. Wọ́n lè san níbi mẹ́ta kí wọ́n tú tú pé ọ̀rọ̀ Nàìjíríà dojúrù. Olúwa dá sí i.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ẹ gbọ́ dáadáa, mo rí àwòrán bàbá wa Tinubu, ààrẹ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, pẹ̀lú àwòrán olóògbé Abacha lójú ọ̀run. Wọ́n wá papọ̀, wọ́n papọ̀. Òjò wá ń rọ̀ lórí ẹ̀. Òjò tó rọ̀ lórí ẹ̀ yẹn, gbogbo ẹ̀ wá ń gbóná, ó wá ń dàbí ẹ̀gún lára àwọn èèyàn. Olúwa, kí ni ìtumọ̀ ohun tí mo rí yìí? Ọba àwọn bá sọ fún mi pé tẹ́ ẹ̀ bá gbàdúrà dáadáa, ìjọba Tinubu máa le ju ti Abacha lọ. Ẹ lọ́kọ́lẹ̀. Mo sọ fún yín ní ọdún tó ọdún kan bíi 3 sẹ́yìn kíjọba tó wọlé, mo ní mo rí ààrẹ Tinubu wọlé ìbò yìí, ṣùgbọ́n ó pín, mo wọ ọwọ́ ìrógbó ló ń pín fún gbogbo èèyàn. Ọlọ́run rescue ọkọ̀ Ọlọ́run tó ní kí n sọ fún ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ dìde. Olúwa sọ pé mi ò ní ká ẹ dìde, ẹ dìde, àdúrà ni mo sọ pé ìjọba Abacha ìkejì ní ìjọba yóò jẹ. Tó bá dé àkókò, yóò pẹ́ni tó bá lè pa, yóò mẹni tó bá lè mú sẹ́wọ̀n, yóò pa ọmọ ẹni tó bá ń kó ló pa ọmọ, yóò ṣe wàhálà láti lé gbogbo everybody wọlé, láti silent everybody. Ẹ múra àdúrà yín àyànfẹ́, ẹ múra, ẹ múra o, ẹ lọ kọ́ ilẹ̀ o, ẹ lọ kọ́ ilẹ̀, ẹ múra. Síwájú sí ẹ gbọ́ o, mo rí apẹ̀rẹ̀ basket lọ́wọ́ Tinubu, president wa. Ó wà ní abẹ́ canopy tí gbogbo àwọn àgbà Yorùbá wà níbẹ̀. Ó dẹ̀ dúró sáàrin wọn, ó dẹ̀ gbé apẹ̀rẹ̀ yẹn sí iwájú wọn. Olúwa, kí ni túmọ̀ apẹ̀rẹ̀ tó gbé síwájú ilẹ̀ àwọn àgbà ilẹ̀ Yorùbá? Ọba àwọn bá sọ fún mi pé gbogbo wàhálà tí Yorùbá ṣe kó tó wọlé, pé àdánù ló máa result fún ilẹ̀ Yorùbá, pé ìtumọ̀ apẹ̀rẹ̀ tó gbé síwájú wọn nìyẹn. Ẹni bá fẹ́, ẹ lọ múra àdúrà. Ní ìtẹ̀síwájú, àmì tí mo rí ní ìpa rẹ̀ rèé. Mo rí ó fèsì igbó, àwọn èèyàn pọ̀ lẹ́yìn tí wọ́n pariwo. Gbogbo bá ṣe pariwo tó nínú aginjù ńlá yẹn, kò yọjú padà wò wọ́n báyìí. Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé kò sáriwo tẹ́ ẹ lè pa, kò ní lísìn sí ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ kọ́ lẹ̀, ẹ kọ́ lẹ̀. Ní ìtẹ̀síwájú, ẹ gbọ́, mo tún rí ó wà ní secretariat bíi local government, bíi local government níbẹ̀. Ó wà ní secretariat yẹn. Nínú secretariat yẹn, mo rí pé ó travel dé, ó wọlé. Bó ṣe ń wọ ọ́fíìsì lọ́ba, àwọn èèyàn àti military àtàwọn tó wá sọ bí military, gbogbo wọn ya wọlé, wọ́n bá sọ, wọ́n yá àwọn bínú. Bó ṣe dúró díẹ̀ níwájú ọ̀nà, ó kà wọlé lọ. Bó ṣe wọlé lọ, mo rí kìnìún, ajá tó dàbí kìnìún kà jáde wá láti ìgun wa. Bó ṣe jáde, olúkúlùkù bẹ́ẹ̀ sí ẹlòmíì. Èmi náà wà bẹ́ẹ̀ nínú ní olúkúlùkù. Ẹlòmíì gba window sájáde, ẹlòmíì gba ilẹ̀kùn, ẹlòmíì láàrin ó kà wọlé. Ajá yẹn kà jáde bí kíní láti máa fa àwọn èèyàn ya. Olúwa ní nọ́ọ̀sì ọmọ mi, ìjọba àfẹ̀yàn rúbọ lókun wájú yìí o. Kò sẹ́ni tí ó bá tako ìjọba yìí tó ní jìyà, àfi tí Ọlọ́run nìkan bá dìde. Ẹ sáré lóyà láò. Ẹ má gbàgbé o. Ní ìtẹ̀síwájú, mo rí, amen, mo rí ìgbín tó pọ̀ lójú ọ̀run. Kí ni òyìnbó ìgbín? Mo rí ìgbín. Ẹ kọ́ lẹ́ẹ̀kí tí mo sọ yìí. Nọ́mbà mi 08038030562. My name remain the same, Israel Nancy Olúwagbémidìde. Nọ́mbà ẹ ní ìtẹ̀síwájú, ẹ kọ́lẹ̀.
Tí mò ń sọ rẹ̀, ìran búburú ò ní ṣẹ lórílẹ̀‐èdè yìí o. Mo rí ìgbín ó kùn lójú ọ̀run. Nínú ìgbín yẹn, Olúwa kí leléyìí? Wọ́n wá kọ́ lára ìgbín yẹn 25, 2025, 2025. Olúwa sọ pé nǹkan máa falẹ̀, ó fẹ́ máa afẹ́ wọlẹ̀ fún àwọn èèyàn lágbára Ọlọ́run. Ní October 1, ẹ bá mi lọ wá ìgbín, ẹ rán mi létí, mo máa bà májẹ̀mú yẹn jẹ́ lórí òkè. Ní October 1 yẹn, ẹ bá mi rán mi létí. Ìjọba kí mo máa fi gbà á ọ̀kẹ́ ìpàdé Olúwàgbèjà bíi amọ̀sùn tó ń bọ̀, máa béèrè àkókò oníkí ló máa lò ní àyà ọjọ́ ní lóṣù tó bọ̀. Gbogbo ogun amúnkan falẹ̀ fún wa ní ọdún tó ń bọ̀ yìí, Olúwa yóò dáná sun. Pé ogun ìfàsẹ́yìn, wọ́n fẹ́ májẹ̀mú ìfàsẹ́yìn wà nínú ọdún yẹn, a sì gbẹ́dọ̀ bàjẹ́. Mo sọ fún wa, mo ní ìlú Kano, ìlú Kaduna, ìlú Port Harcourt ní àjọ̀dún Olúwàgbèjà abiyamọ ní June. Mo ní wàhálà tí yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tágbàáyé yóò gbọ́. Mo ní ó máa wà wájú wọn béèrè ni. Ní ìtẹ̀síwájú, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, mo rí eṣin tó ń fò káàkiri. Ẹ pàtó fún Jésù. Mo rí eṣin tó ń fò káàkiri tó ń bà láwọn èèyàn. Bó bá ti bà láwọn èèyàn, wọ́n á máa bì. Kí ni ìtumọ̀ kéèyàn bì? Kéèyàn vomit, wọ́n á máa bì. Wọ́n fẹ́ gbé àìsàn kan jáde o lákòókò iṣẹ́ ọdún tó ń bọ̀ tó máa lead pé kí èèyàn máa ṣe kíni, kó máa bì. Sign tó máa mú dání nìyẹn. Ṣùgbọ́n láàárọ̀ yìí, ogun yẹn ṣẹ́ fún wa, ó ṣẹ́ fún wa, ó ṣẹ́ fórílẹ̀-èdè, ó ṣẹ́ fórílẹ̀-èdè. Ẹ tẹ̀lé eléyìí. Èèyàn mẹ́ta kan wà tí ẹ tó láyé àtọ̀run mú mi ríran rí. Ọba àwọn ọba tí ń sọ̀rọ̀ sílẹ̀, ẹ pàtó fún Jésù. Mo gbọ́dọ̀ rí àmì òjò lónìí, ẹ pàtó fún Jésù. Ẹ gbọ́, Àǹbọ̀dé lẹ́kọ̀ọ́, Ṣẹ́gun Òní lẹ́kìtì, Arápájà ní Ìbàdàn. Ẹgbọ́n kankan tí mo rí sí wọn nínú àdúrà mi o, mo rí i pé wọ́n tún celebrate Ṣẹ́gun Òní. Ẹ má gbàgbé ti Sànúsí tí mo sọ o. Tí ò bá kú, ọjọ́ kan tuntun wà níwájú ẹ̀, bóyá gómìnà ni o, bóyá national ni o, bóyá ọjọ́ kan wà wájú ẹ̀. Olúwa ló fẹ́ dá àánú padà fún Àǹbọ̀dé. Mo rí i pé wọ́n tún wọ̀ ní aṣọ táwọn èèyàn tún celebrate ẹ̀. Mo rí Arápájà ní Ìbàdàn yìí, mo rí i pé ó jókòó lórí aga báyìí, ó fẹ́ jókòó lórí aga, aga tó fẹ́ jókòó lé yẹn, bó ṣe pinnu láti jókòó lé báyìí, mo rí i pé òun àti Mákindé, ṣé Mákindé ni gómìnà wọn, wọ́n lè jọ́ rẹ̀ gan báyìí o, ṣùgbọ́n Mákindé máa dalẹ̀ rẹ̀. Ẹ lọ́kọ́ lẹ̀. Mo rí i pé ó fẹ́ jókòó lórí aga yẹn, Mákindé fi ẹ̀yìn ó yí aga yẹn dànù, ó dẹ̀ gbẹ́ lòmíì sórí ẹ̀. Ẹlòmíì tó wá gbé sórí ẹ̀, wọ́n jọ ń drag ẹ̀ títí ara ò tí ì rọ́ láti jókòó dáadáa ká tó gba kínní yẹn lójú mi. Ẹ lọ́kọ́ lẹ̀ o. Tó bá gbọ́n, kó yàrá máa rìn sọ̀rọ̀ ara rẹ̀. Mo fẹ́ jẹ́ ká wọnú òjò yẹn. Ẹ jẹ́ n sáré parí àsọtẹ́lẹ̀. Ẹgbọ́n o, ní ìtẹ̀síwájú, gbogbo ọkùnrin pátá, kí oṣù yìí ó tó parí, tẹ́ níyàwó sílé, ẹ kúnlẹ̀ ní ọjọ́ 9 kí ìyàwó yín ó gbàdúrà fún yín, kẹ́ẹ̀dẹ̀ ta lọ́rẹ bí ọkàn yín bá ti fẹ́, kó pe orúkọ àbísọ yín, kó gbàdúrà fún yín. Tí ọba wa pé oṣù 9 síbi táwa yìí, tí ìtàn ọkùnrin yẹn ò bá yí padà, tí ò dẹ̀ dá lọ obìnrin yẹn, ó yẹ pé mi ń ṣe wòlíì mọ́ ni. Ada alẹ́ ni o, ada ọ̀run ni o, bọ̀ tó bá máa dá lọ obìnrin yẹn o, ó better kó má jẹ́ ó ṣe o, torí yóò lẹ́yìn ìdààmú yóò wà pọ̀ ju àánú lọ o. Bọ̀ tó bá ti mọ̀ pé òun ò ní dálẹ̀, òun ò dẹ̀ ní, òun ò ní ọ̀rọ̀ ní dédé kó ń yí obìnrin yẹn dànù, kó kúnlẹ̀ lẹ́ẹ̀mẹ́sàn-án. Tó bá dẹ̀ mọ́rú ìyàwó tó fẹ́, ó lè má ṣe o. Bọ̀ tó bá nígbàgbọ́, kó kúnlẹ̀ fún ọjọ́ 9 kí obìnrin yẹn gbàdúrà fún, kó gbèdé. Lẹ́yìn ọjọ́ kẹsàn-án, kó ṣoore fún obìnrin yẹn, ó kà ṣe nǹkan tó apá rẹ̀ bá ká, kó fi yẹ sí lọ́jọ́ kẹsàn-án. Hallelujah. Mo tiẹ̀ rí nǹkan bàmí ní bóyá àná rẹ̀ ẹ̀ ní kí ni mo rí? Ìyàwó mi dirun tán nígbà tó gbọ́ pé a fẹ́ wá ṣe ìpàdé láì, ó ní, "Daddy, ẹ̀ tiẹ̀ wo orun orí mi." Mo ní ẹ́, mo ní ṣebí ẹ mọ̀ wípé Ẹ wo orun mi, ara mi gbọ́n so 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 so. Ha, sọ̀rọ̀ irun ló wà lẹ́ẹ̀ní ìsìn pẹ̀lú bọ́tà mi ṣe ń kú lọ, irun ló sì ní kí n máa wò. Ah, hallelujah. Kó má torí pé mi ò wo orun o, kó gbàdúrà fún mi o. Tá a bá ṣe ìpàdé obìnrin tá a máa wo orun, kódà ní tó jirun náà lọ máa ṣe kí ni máa wò. Ẹ ṣàlẹ̀ lórí alákìí gbọ́. Olúwa àwọn ọmọ wíwí fún mi pé kí ẹ gbàdúrà kọkùnrin kúnlẹ̀ síwájú ìyàwó ẹ̀ ní ọjọ́ 9 kí oṣù yóò tó parí. Ọjọ́ tó bá dẹ̀ rí mẹ́sẹ̀gì nígun mẹ́rin ayé, bójú oṣù tó ń bọ̀ ló kà parí, jẹ́ kí obìnrin yẹn, ìyàwó rẹ̀, gbàdúrà fún ọ fún ọjọ́ 9. Ọdún tó ń bọ̀ yóò gbọ́dọ̀ pàdánù lọ́wọ́ rẹ̀. Kí a tó máa lọ, mo rí plane ńlá kan já. Olúwa sọ pé plane gangan ò bọ̀tà àwọn èèyàn tó wà nú ẹ̀kú púpọ̀, bóyá lágbàáyé ni o, bóyá ní Nàìjíríà. Ṣùgbọ́n plane bá já nínú ìran, ó túmọ̀ sí àjálù ńlá, àbí kó jẹ́ plane gangan. Ẹ já gbàdúrà pé àjálù ńlá kò gbọ́dọ̀ jálù ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́ mi dáadáa. Síwájú sí, mo rí umbrella PDP lọ́wọ́ Wike. Umbrella PDP wà lọ́wọ́ rẹ̀. Ó dẹ̀ fún ara, ó dẹ̀ gbé dání báyìí, ó dẹ̀ ń lù mọ́ kínní, ó dẹ̀ ń tọ̀bẹ̀ sí ó ń ya. Olúwa, kí ni mò ń rí? Ọba àwọn bá wípé bí Wike bá wà ní PDP fún 20 ọdún, PDP kò ní lálàáfíà. PDP ò ní ní àlàáfíà. Ká gbàgbé rẹ̀. Ẹ kọ́lẹ̀, ẹ̀yin olóṣèlú tẹ́ wà ń bí, ẹ kọ́ tí mò ń sọ lẹ̀. Bó wà ń bẹ̀ fún 20 ọdún, ẹgbẹ́ yẹn ò ní lálàáfíà. Aṣọ òṣèlú dẹ̀ ti ya lọ́rùn ẹ̀, ẹ lọ kọ́lẹ̀. Ní ìparí ohun gbogbo, mo rí Agboola ní Ondo State. Ó kó àwọn ọ̀wọ́ èèyàn dé géètì governor's house, kò wọlé governor house. Ayédatiwa tó wà níbẹ̀ yìí ni mo rí tó wà nínú ilé, òun wà lẹ́nu títì, kò wọnú géètì yẹn. Àsíá ìlú yẹn ò dẹ̀ kúrò ní ọwọ́ Ayédatiwa. Mi ò mọ ohun tó lè mú kí Agboola wọlé, mi ò lè wá sọ o. Kò sí tọ́lọ́run ò lè ṣe kí ni o tó lè ṣe. Ẹ pàtàkì fún Jésù. Ta ló gbọ́ ohun tí mo sọ yìí? Ní ìparí o, hallelujah, hallelujah. Ní ìparí, ẹ kọ sílẹ̀, gbogbo àwọn ọmọ Èkìtì tá a wà ń bí. Mo rí àpótí ìdìbò tí wọ́n ya ẹgbẹ́ PDP sí lọ́wọ́ Fáyọ̀ṣe. Ó wá gbé àpótí ìdìbò yẹn lọ sí ẹgbẹ́ míì, ó wá gba owó. Olúwa sọ pé 20 ọdún lẹ́kìtì, tí wọn bá rógun Fáyọ̀ṣe sẹ́, yóò máa fi ẹgbẹ́ yẹn ṣòwò ni, ó máa fi gbowó. Ẹ kọ ohun tí mo fẹ́ sọ yìí lọ. Mo rí aṣọ EFCC ní ọrùn olórí INEC Nàìjíríà. Kí lorúkọ wọn? Mamadu. Kí lorúkọ ọ̀gá ní chairman INEC Nàìjíríà? Kí lorúkọ rẹ̀? Yakubu ya Mahmood Yakubu. Mo rí aṣọ EFCC lọ́rùn rẹ̀. Mi ò mọ̀ bóyá ọdún 10, bóyá 20 ọdún síbi táwa ìbọn tẹ́ kọ́ sílẹ̀. Olúwa, kí ni ìdí? Mo rí ìwé ńlá kan tó dídú biri tó dẹ̀ sáìn. Nígbà tí mo rí ọwọ́ tó fẹ́ pa sáìn yẹn rẹ́, kò jẹ́ kó parẹ́. Ní òpin ẹ̀, mo rí nínú yàrá tí gbogbo orúkọ state Nàìjíríà wà ńbẹ̀, tó dẹ̀ nìkan jókòó lé. Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ ohun tí mo rí yìí? Ẹ tó láyé àtọ̀run sọ fún mi o wípé bí Nàìjíríà bá fẹ́ bá kọ̀, kó tó di 2027, tá a bá ti remove ọkùnrin yẹn ní as INEC chairman, ká má rò pé Nàìjíríà ní ìbò kan tí ẹ rí di lọ́jọ́ yẹn o. Ẹ gbàgbé ẹ. Tá a bá dẹ̀ ti yọ, Olúwa sọ pé ó máa lẹ̀wọ̀n. Bí ó bá lẹ́wọ̀n, gbogbo yín lẹ́rìí ẹ̀sìn yẹn nínú pípa o. Sáwọn pé mo sọ tìmí fèlè fún yín o, mo sọ o. Olúwa àwọn ọmọ ogun sọ pé ó sì máa ṣe case tó lágbára tí gbogbo pípa máa gbé ẹlọ́kọ́lẹ̀. Ó sáìn ìwé kan lórílẹ̀‐èdè yìí nípa ẹ̀, kò dẹ̀ sí election tán lè ṣe ní ìgbà tiẹ̀ tó lè ní àṣeyọrí kankan lọ́kọ́lẹ̀. Ṣùgbọ́n o, òpin gbogbo rẹ̀, Olúwa àwọn ọmọ ogun sọ pé yóò ṣẹ̀sìn kẹ́yìn ni. Ẹlọ́kọ́lẹ̀, yóò ṣẹ̀sìn kẹ́yìn ni. Ẹ̀yin àyànfẹ́, ẹ̀yin àyànfẹ́ o, kí a tó parí lónìí, ẹ gbọ́ Ohun tí mo fẹ́ sọ yìí, mo sọ fún wa ní òru. Ẹ sọ fún ọmọ yẹn kó kúrò lẹ́nu ọ̀nà kó wọlé. Ẹ̀yin àyànfẹ́, ẹ má gbàgbé. Ṣé mọ̀ pé mo sọ fún wa wípé nọ́mbà mi, mo ní 08038030562. Orúkọ mi iṣẹ́ mi. Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa. Ó dópin. It is over. Àkọlé ìwàásù ti ọdún yìí nìyẹn. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, mo ní ìdìrànlọ́wọ́ ti ara tẹ̀mí. Ẹ dìde nínú ẹ̀mí, nínú ara láti ràn mí lọ́wọ́. Mo ké sí gbogbo yín. Bíbélì wípé fún ìwọ tá a ti gbàlà, ẹ ṣiṣẹ́ ìgbàlà fẹ́ lòmíì. Mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin àyànfẹ́ tí ti Unity and Praise Night àti àjọ̀dún ọjọ́ ìbí mi tí ẹ ṣe kọjá. Mo máa lóore, mo dúpẹ́. Gbogbo àwọn mídíà gbogbo pátá tí wọ́n ń gbé iṣẹ́ ìránṣẹ́ mi lágbàáyé, mo máa dé sí ọ̀dọ̀ wọn láti òní lọ ní bí Olúwa ti ń dé sọ́dọ̀ àwọn tirẹ̀, ìyẹn pẹ̀lú májẹ̀mú orí mi. Ọba wọn bá ní kí n sọ fún gbogbo ẹ̀yin àyànfẹ́, bí ilẹ̀ Yorùbá tó bá máa tẹ̀síwájú jù báyìí, ogun méje tí mo dárúkọ yẹn, wọ́n gbọ́dọ̀ ṣe kíni o, wọ́n gbọ́dọ̀ ṣẹ. Èkejì, mo gbọ́ kankan láìpẹ́ yìí, wọ́n ní ní gbogbo àgbáyé, country tó wà lágbàáyé fẹ́ẹ́ tó 200, àbí tó tó 200, ó jù bẹ́ẹ̀. Wọ́n ní nínú gbogbo àgbáyé, wọ́n ní Nàìjíríà jẹ́ number 3 ẹni tó jí gbèsè jù. Ta ló gbọ́ ní ìsìn yẹn? Ta ló gbọ́? God bless àìwà current. Wọ́n ní ní gbogbo àgbáyé o, Nàìjíríà jẹ́ number 3 ẹni tó jẹ gbèsè jù. Mo dẹ̀ bọ́ sẹ́kún. Ó fi hàn wípé wọ́n ti fi ọjọ́ ọ̀la wa, wọ́n ti fi yáwó tí kò sì jẹ́ nǹkan tí ó sì kù, tí ó sì jẹ́, tí kò sì sí nǹkan tí ó sì kù fún ọkàn rẹ̀ nínú gbogbo tí ó fẹ́, ṣùgbọ́n tí Ọlọ́run kò fún ní agbára láti jẹ nínú rẹ̀. Gbogbo ohun tó fẹ́ láyé lọ́lọ́run fún, ṣùgbọ́n ọ̀nà láti jẹ nínú rẹ̀ Ọlọ́run ò fún. Ṣùgbọ́n àwọn àjòjì èèyàn ni ó jẹ́ asán ni èyí, àrùn burúkú sì ni. Kí ni a pè ó? Àrùn. Kí ni àwọn àjòjì yẹn? Ni pé àwọn tí ò bá ọ ṣiṣẹ́ yẹn, àwọn tó mọ̀ ìgbà tó bímọ ẹ, àwọn tó mọ ọjọ́ tó lóyún ẹ, àwọn tó mọ iye ìnira step mother, step father. Ó bí Olúwa ti wà, step father, step mother kò ní kó àjọ àwọn ọmọ rẹ. Ẹ ṣàmì rere ní ògbó mi rẹ, ní ògbó mi o. Step father, step mother, ah, wọn ò ní gbàyè rẹ lọ́jọ́ ayọ̀ ọmọ. Number 3, bí ọkùnrin kan bá bí 100 ọmọ tí ó wà ní ọdún púpọ̀, tó bẹ́ẹ̀ tí ọdún rẹ̀ pọ̀, tí ọkàn rẹ̀ kò sì kún fún ohun dídára, àti pẹ̀lú tí a kò sì sìnkú rẹ̀, mo ní ọmọ ìṣẹ́nu sàn jùlọ. Nítorí pé lásán ni ó wá, ó sì lọ ní òkùnkùn, òkùnkùn sì ni ó sì bo orúkọ rẹ̀ mọ́lẹ̀. Ìpínyà pẹ̀lú ẹ̀mí asán. Ẹ dìde lórí ẹsẹ̀ yín. Ohun Olúwa kan tó kù náà nìyẹn fún gbogbo àgbáyé. Ẹ sọ fún àwọn ọmọ ìlú Amẹ́ríkà kí wọ́n múra sí àdúrà. Olúwa ló máa gbọ́ igbe wọn. Síwájú sí, orílẹ̀-èdè kan fẹ́ ní àwọn ọmọ Nàìjíríà lára, wọ́n fẹ́ ní wọn lára, a máa kó wọn kúrò, a máa parọ́ mọ́ wọn, a fi nǹkan ní wọn lára. Ṣùgbọ́n nítorí àdúrà òní, ẹni tó láyé àtọ̀run sọ pé òun máa yí ìjọba yẹn dànù. Tí ìbá ṣe pé àwọn ọmọ àlejò ọba nílẹ̀ Yorùbá wọ́n rú ìlú wa, kí lọ́mọ Nàìjíríà lọ ń wá nílùú àjòjì? Kí ló ń wá lọ tá a ní? Mo sọ fún wa ní ọdún kẹta sẹ́, mo ní ìjọba tó ń bọ̀ níwájú, mo ló máa pa labour rẹ. Ẹ lọ gbọ́ message mi, mo ní mo pọ́ máa bá labour, àwọn Labour Congress. Àbẹ́ gbọ́ ní message mi sẹ́yìn, ṣé ọ bá wọn jà bá wọn jà?
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.